Tó bá ṣe káàtó.
Ẹsẹ̀ yín tó ìpínlẹ̀ Ọ̀yọ́ dáadáa, ẹ sì mọ ìpínlẹ̀ Ọ̀yọ́ dáadáa, ẹ máa ń wá Ìbàdàn gbogbo ìgbà.
Gidigidi, mo nílé iṣẹ́ Ìbàdàn, mo ní fáàmù Ìbàdàn.
Ṣéjà ti parí láàrin ẹ̀yin àti gómìnà Ṣèyí Mákindé, ẹ̀ jà mọ́? Àbíjà ṣì wà?
Ìjà títa, èmi ò bá bọ̀dá sí ìjà nígbà tí èdè àìyedè wáyé láàrin wa.
Wọn jà tẹ́lẹ̀ àbí ta ló ń bára wọn jà tẹ́lẹ̀?
Mo sọ ìgbà tí èdè àìyedè wá láàrin wa, mo sọ tẹnu mi níwájú Ọlọ́run àtẹnìyàn.
Ẹ
Nǹkan tí mo dẹ̀ sọ́ngbà yẹn náà ni pé ẹ̀gbọ́n mi yìí, Fáyọ̀ṣe yìí, òun ni leader party yẹn ń gbà yẹn, òun ló yẹ kó jẹ́ leader. Pé mo mọ bí wọ́n ṣe débẹ̀ náà, a sì lọ bá Fáyọ̀ṣe náà tó sì ṣàǹfààní fún ẹ láti débẹ̀. So àwọn ọ̀rọ̀ tí mo sọ ń gbà yẹn náà, àwọn pé kò lè rágbà fún mi nígbà tó dẹ̀ sẹ́tùlẹ̀.
Ta ló ń ríra wọn fín? Ta làgbà? Ta ni wọ́n ń rí fín?
Ok, nígbà yẹn tá a fi jà, ìgbà tí PDP ń ṣe zonal congress ni tí bọ̀bọ̀ tó jẹ́ garage boy yìí ń ṣe, ó dàbọ̀ ti gbé sẹ́wọ̀n sí i.
Ẹ ẹ ok. Ah, ta tún nìyẹn?
Mo ti gbàgbé ẹ̀ tó ń ṣe
Ẹ bọ́rọ̀ bọ̀, ẹ máa bọ́rọ̀ bọ̀,
tó ń ṣe park and skin nígbà yẹn, tó kó àdá àtìbọn wá bá wa lóṣogbo.
ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Mo ti gbàgbé orúkọ ẹ̀, ó ti wà lẹ́wọ̀n sí i. Park and kìíní ló ń ṣe ńgbà yẹn láyé ní first term Ẹnjìnìà Mákindé.
Ok.
So ìgbà yẹn ló wọ́n lọ ṣe congress ní Òṣogbo, tán dẹ̀ padà wá, tán kó gbogbo nǹkan wá. Wọn á ní ah ah, ẹni tó ń ṣe, because nígbà tí ẹnjìnìà Ṣèyí fẹ́ di gọ́vnà, ó wá bá mi l'Àbújá, ó wá bá mi pẹ̀lú Enahoro, Victor Enahoro, ó wá bá mi pẹ̀lú Sodiq Edao àti Olúwàlùkò.
Kí ni influence lẹ́yìn fẹ́ ṣe ń gbà náà?
Ó dẹ̀ ní mo fẹ́ di ó dẹ̀ ní òun fẹ́ di gómìnà. Èmi náà wá sọ pé yes, o lè ṣe, àdẹ̀jọba ṣe. Láti bẹ̀rẹ̀ mo ti ń kí ẹsẹ̀ bọ PDP because àwọn ti lọ party mi ńgbà yẹn pé ẹ padà wá PDP. Mo dẹ̀ lọ bẹ́ gbọ́n mi pé jọ bá mi help ọkùnrin láti padà wá PDP, kọ́ dẹ̀ fún ní ticket tí bàbá Ládọjà dẹ̀ gbà. Mo dẹ̀ rí gbogbo èrè yẹn, gbogbo tí ń jẹ lọ́wọ́, a dẹ̀ gba ticket, a dẹ̀ defeat incumbent, a defeat Penkelemes, àbí Penkelemes kọ́ ni, because aláwa
Alákọ̀.
ta ló ń lọ gbà yẹn lọ, Àjùmọ̀bí kọ́lọ́ fọ̀rùn tẹ́ bàbá.
Àmì.
Ọlọ́run ṣá, bàbá Ládọjà fọwọ́sowọ́pọ̀, a dẹ̀ rí Ọ̀yọ́ State gbà. Padà ṣe rí Ọ̀yọ́ State gbà, èèyàn wá dẹ̀ change ìwà, ó yẹ change ìwà.
Ta ló change wà?
Ìyàwó mi ìlú àtọ́ gọ́vnà Ṣèyí, gọ́vnà Ṣèyí.
Ta ló change wà? Ok.
Ìwà ẹ̀ dẹ̀ change. Ìgbà tí wàá ti change, èmi òkúkú ń ṣe contractor, mi ìdẹ̀ wá contract, mo dẹ̀ wà lórí ọwọ́ mi.
Ṣẹ́yìn kàn ṣe support fún wọn tinútinú ni láì retí wípé bóyá ẹ lè rí?
Èmi ni mo kọ́kọ́ pa màálùú ká tó win election tí mo host ẹ̀ nílé iṣẹ́ mi nìbàdàn. Mo ṣe tèmi fọ́lọ́run, mo ṣe tèmi fọ́lọ́run wípé nígbà tí ní last election, mo náwó mi fún Peter Obi, mo ṣiṣẹ́ fún, mo ṣe coordination fún, mo tún gbélé iṣẹ́ mi lẹ̀ fún.
Ṣe ń tó wá bíjà nìyẹn náà?
Ọlọ́run mo ṣe fún mi, ò ṣe fowó. Election Adégòkè, Adeleke tó tán ṣe tán yìí, mo náwó mi ò náwó, màá ná tó 5 to 10 million láti canvas, láti mobilize.
Ṣé ẹ kàn ń ṣe fọlọ́ ni àbẹ́ ń retí wípé something will come out of it?
Bẹ́ẹ̀ ni, tẹ́mi bá ti rí good candidate, tẹ́mi bá ti rí good candidate tọ́rọ̀ tó ń sọ tó mọ́gbọ́n wá, èmi máa ń gbárùkù tì wọ́n ni. Nígbà tí gọ́vnà Ṣèyí fẹ́ ṣe second term yìí, ẹ̀gbọ́n mi wá bá mi nà án, gọ́vnà Fáyọ̀ṣe, ó ní Isaac, wọ́n ti parí ìwọ ìjà ìwọ àti Ṣèyí, gọ́vnà Ṣèyí, mo fẹ́ kó o support ẹ̀. Ṣebí fídíò yẹn náà mò ń gbé tí mò ń pè àwọn arábàdàn Ṣèyí lẹ́ẹ̀kan sí mi o, títí tó fi ka result, mo sì ń ṣe fídíò. Wọ́n ti fẹ́ jí wa bò bí ẹ má lọ, ẹ máa rán lọ bẹ̀ o, ẹ má gbà fún wọn, títí tó fi declare àwọn second term. Èmi àti wọn ò jà mọ́, àkín àjà àkànkí sọ̀rọ̀ ni.
Ṣùgbọ́n ní báyìí kò síjà mọ́ àbí? Ìjà ti parí. Di sẹ́yìn àbí?
Bẹ́ẹ̀ ni, a kì í sọ̀rọ̀ torí kò kí ni ọ̀rọ̀ tí mo fẹ́ sọ náà, mi ò nídìí nǹkan kan bàdàn, mi ò tó ń ṣe contractor, so kò sọ̀rọ̀ tí mo fẹ́ máa bá wọn sọ náà.
Wọ́n dẹ̀ ṣe dáadáa lójú tèmi níwọ̀nba.
Wọ́n gbìyànjú.
Ìròyìn tí mo gbọ́ láti Ìbàdàn ó jẹ́ kí n rí pé níwọ̀nba tó ń wọlé, wọ́n ṣe dáadáa. Èyí tí mo rí lórí tẹlifíṣàn last year tó ṣe eco, kí lorúkọ kìíní tó ṣe yìí, solar work, solar eco friendly work.
Iná mọ̀nàmọ́ná.
Iná mọ̀nàmọ́ná. Mo ráwọn ọ̀nà tó ń ṣe. Kò sí nǹkan tí mo fẹ́ gbà bẹ́ẹ̀. Gómìnà yìí ṣe dáadáa. A lè ní differences wa o. Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sábúrò.
Gómìnà Ṣèyí Mákindé ṣe dáadáa nípínlẹ̀ Ọ̀yọ́.
Ah, ó ṣe dáadáa o. Tá bá wo availability owó tó wá síbẹ̀, tá bá wo iye tó wá sí Ọ̀yọ́,
owó tó wọ̀ pínlẹ̀ Ọ̀yọ́,
tó wọ ìpínlẹ̀ Ọ̀yọ́, tá dẹ̀ rí nǹkan tó wà ńlẹ̀ tó ṣe fojú rí.
wọ́n ná Judiciously.
Ó wá àwọn náà pẹ̀lọ́pọlọ o. Kò sẹ́ni tó perfect o. Bọ̀ ó lójú tèmi, ó try. Òun sọ̀rọ̀ ẹ̀mí tá à ń sọ̀rọ̀ lójoojúmọ́ o. Kò ṣe kò rí kò sùn mí o.
Tí wọ́n bá pè yín ńkọ́?
Ṣùgbọ́n Màá kí wọn náà, kò síjà.
Ọ̀dà.
Kò síjà, ìgbà tí wọn ò já. Màá kí wọn, ẹ̀gbọ́n mi dáadáa ni wọ́n. Mo dẹ̀ wàá fìfẹ́ plan nǹkan, ó dẹ̀ ṣẹlẹ̀. Mo dẹ̀ wàá fi pé wọn ò disappoint mi gan lọ́yọ̀ọ́ State. Wọn ò disappoint àwọn tí mo ń campaign fún gbà yẹn, wọn ò disappoint.
Ọ̀dà.
Wọ́n rí bó perform.
Ọ̀gbẹ́ni Isaac Fayose, ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan púpọ̀.
Mo wà pẹ̀lú yín. Ẹ ṣé gan.
Torí pé àkókò náà pè wá lẹ́jọ́, àfi bíi kí ẹ má dànù dúró mọ́, ṣùgbọ́n kì í yẹniyẹni kílẹ̀ ò mọ̀ ṣù. Ẹ fún àkókò tẹ́ filẹ̀ láti bá a sọ̀rọ̀ lórí ìkànnì ọmọlúwàbí Splash 105.5 Ìbàdàn.
Ẹ ṣé gan ni.
Tí ẹ̀gbọ́n yín bá pè yín lálẹ́ yìí, tí wọ́n bá fi nọ́mbà mi pè yín pé Isaac, ọ̀yá unblock mi, ṣe é máa unblock wọn?
Ah, ń gbọ́mọ ìyá mi ni kí àwa gan lè pẹ́ láyé, màá unblock ẹ.
Ẹ jẹ́ ká gbà wípé ẹ jọ unblock ara yín láìpẹ́ yìí. Ńgbẹ́ bá ti jọ unblock ara yín, á tún sọ lórí ètò yìí.
Tọ́jọ́ náà bá ti pé.
Tọ́jọ́ náà bá.
Bá dẹ̀ unblock ara náà, tá a bá dọ́dọ̀ Ọlọ́run náà, olúkálùkù á jí iṣẹ́ ọwọ́ ẹ̀.
Ẹ ṣeun gan púpọ̀, ọ̀gbẹ́ni Isaac Fayose, fún àkókò tẹ́ fi bá wa sọ̀rọ̀ lórí ètò Gbàgede Òṣèlú. Ẹ ṣeun. Àgbà tí yín náà á dalẹ̀, orí tí yín náà á sì kànkè lágbára lọ́wọ́ Ọlọ́run. Níbí náà láti máa dánu dúró lórí ètò Gbàgede Òṣèlú fún talẹ́ yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ olóòtú àgbà fún ètò Ìtúndé ọmọ Ọláwúwo. Olóòtú ètò yìí ní Olúwaṣeun ọmọ Akínọlá. Dámọ́lá Àkànbí ń bẹ nínú ilé agbára pẹ̀lú mi. Kúnlé ọmọ Anífowóṣe náà lórúkọ tèmi. Dọ́lápọ̀ òun náà ní ọlọ́wọ́ bọ́tìnì fún ti alẹ́ yìí. Aago 10 àṣálẹ́ yẹn, pàdé Lukman Tijani láago 10:30 láṣálẹ́ yìí lórí ètò ìrìn àjò ẹ̀dá.